This woman on my left here is Madam Onitiri Abiola. She's one of the prominent Yoruba Nation leader. She's in for Yoruba freedom, and this is Prophet JP Baba Confirm. You need to listen to this video to the end, and you listen to all his prophecy that came to pass. She is the reason why I brought this video.
4 days ago, nínú ìpàgọ́ tí a ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation nínú orí òkè tí mo máa ń ṣe lọ́dọọdún, èní náà ló pé 16 days tí ìránṣẹ́ rẹ̀ tó ti jẹ gbẹ̀yìn, tí ó dẹ̀ ti mu, tó ti di ata àbí tó ti jẹ epo ẹ̀ ọ́, tó ti jẹ ọ́, tí ó ti mu. Today is 16 days, èní ló pé. Ṣùgbọ́n nígbà tí ìrìn àjò yẹn pé bíi 12 days, 11 days, Olúwa sọ nǹkan kan níbẹ̀. Ohun tó sọ ẹ nígbà tó tún pé 16 days lénìí, ní déédéé aago bíi 7, nígbà tí à ń ṣe program lórí ọ̀rọ̀ ẹ àdúrà tá à ń gbà lórí òmìnira Yorùbá Nation, èyí tí a tag ní wípé "Operation Bad Leaders Must Die in Nigeria", Olúwa sọ about 4 days ago, ó ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni, wípé ẹ má fi iṣẹ́ ogun kẹ́ ẹ fi rán obìnrin. Ó yé mi, ṣùgbọ́n mo ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ ọ̀rọ̀ náà ò yé mi nígbà tó sọ ẹ. Bẹ́ẹ̀ ni àwa ìránṣẹ́ lè ṣe bẹ́ẹ̀. Ẹ tó bá wá dà bẹ́ẹ̀, á tún padà tún wá mú iṣẹ́ yẹn wá. Ó yé mi o ohun tó sọ, ṣùgbọ́n mo ṣe bí ẹni wípé ọ̀rọ̀ náà ò yé mi. Ó dẹ̀ tún padà tó sọ lónìí. Olúwa ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá tí ẹ̀ ń lépa òmìnira fún Yorùbá wípé kí ẹ má fi iṣẹ́ ogun, ẹ má fi rán obìnrin. Ó sọ nínú program yẹn. Olúwa wá sọ fún wa, ó pẹ́ jù, ó ní January, bóyá January 19 ni. A sì padà lọ wo program yẹn padà. Olúwa ní tí ẹ bá kọ etí ikún sí ohun tóun sọ yìí, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá tí ẹ̀ ń jìjà lórí òmìnira Yorùbá, tẹ́ ẹ bá kọ etí ikún sí, Olúwa ní ìrìn àjò jíjìjà lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá yìí, ó máa pín sí ọ̀nà mẹ́ta, tí oníkálukú máa wá di ọ̀gá ẹ̀ mú. Ìyá ní yìí lọ̀gá òun, ìyá ní yìí lòun fẹ́ tẹ̀lé. Tọ̀hún á ní yìí ní ọ̀gá òun, ìyá ní yìí lòun fẹ́ tẹ̀lé. Ìkẹta náà ní èyí lọ̀gá òun o, èyí ni òun fẹ́ tẹ̀lé. Mi ò ní kí ẹnikẹ́ni kó má bú mi o, ṣùgbọ́n tó bá ti di on the 1st of January, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bẹnu àtẹ́lu ohun tó lúwa tó rán mi lénìí yìí, màá jáde fún yín tán. Ẹ mi ò tẹ́ bá bú mi, mi ò ní reply. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ sí mi, mi ò ní sọ nǹkan kan. Ṣùgbọ́n tó bá ti lè di January 1st, 2023, mo máa jáde fún gbogbo yín tán pátá. Bẹ́ẹ̀ ni, láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi kọ́ ni mo ránra mi, Olúwa ló rán mi sí yín. I have my own business and I am fine in my own business. Kì í ṣe nínú Yorùbá Nation ni wọ́n ti mọ̀ mí. Mo dẹ̀ máa ń jẹ́ kó yé gbogbo yín wípé I am not an agitator. Mi ń ṣe agitator, I am a prophet. Olúwa kọ̀ gbé mi kalẹ̀ sínú Yorùbá Nation ni to monitor and to guide. Ṣùgbọ́n tí ẹ bá ní ẹ ò ní gbọ́ ẹ, nígbà tí àwọn ohun tó Olúwa ń sọ fún mi pé kí n sọ fún yín, tí wọ́n bá ń ṣẹlẹ̀ lódì lódì, máa jẹ́ kí ẹ máa gbọ́, máa jẹ́ kí ẹ máa gbọ́. Olúwa ní kí n sọ fún yín wípé kí ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń jìjà òmìnira fún ilẹ̀ Yorùbá, ó ní kí ẹ má fi iṣẹ́ ogun, kí ẹ má fi rán obìnrin. Nígbà tó di èní yìí tá à ń gbàdúrà, dọ́ ohun Olúwa ni. Gbogbo ìwọ tí ẹ̀ ń sọ wípé Madam kínní kan Onítìrí, àwọn ni wọ́n máa gbé yín dé ilẹ̀ ìlérí, ẹ gbọ́ ohun tó Olúwa sọ fún mi pé kí n sọ fún yín. Onítìrí kò ní gbé yín dé ibì kankan o. Number one, Olúwa ló sọ. Ẹ mo pé mi máa ń tẹnu mọ́. And fídíò tó dẹ̀ rí yìí, It is not what I can delete. You can save it immediately tó bá ti lè wọ orí YouTube or anywhere tí a bá ti load ẹ̀ sí. Olúwa ní kí n sọ fún yín pé òmìnira Yorùbá kò ní wá ní 2022, gẹ́gẹ́ bí Madam Onítìrí tó ti ń sọ, tó ti ń fi ẹnu ẹ̀ sọ, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dẹ̀ ti ń tẹ̀lé ẹ̀. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn o. Pẹ̀pẹ́ mi ò sọrú ẹ̀ rí ẹ, mo jáde tán ni ẹ. Tí n bá dárúkọ ènìyàn, á jẹ́ wípé ẹ aṣíwájú ogun ló rán mi níṣẹ́, akẹ́yìn ogun òun ló rán mi níṣẹ́, ògbéni níjà kí ẹ̀rù kó bo níjà òun ló rán èmi níṣẹ́. Tó bá ti ní kí n dárúkọ báyìí, ẹsẹ̀kẹsẹ̀, kò sí option, mo máa dárúkọ ni, kò sì sóhun kẹ́nikẹ́ni lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ni mo fi ayé, mo fi ọ̀run búra ẹ̀, nítorí wípé mi ò ránra mi, Ọlọ́run ló rán mi níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ lolúwa ti rán mi pé kí n sọ fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin tí ẹ jókòó lórí ọ̀rọ̀ wípé Yorùbá Nation ó ní láti gba òmìnira, Olúwa ní kí n sọ fún yín dáadáa, ẹ tẹ́tí sẹ́. Ìkíní, ẹ má fi iṣẹ́ ogun rán obìnrin. Ìkejì, Madam Dúpẹ́ Onítìrí kò lè gbé yín dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Olúwa ló sọ. Ìkẹta, gbogbo bí Madam Dúpẹ́ Onítìrí tó ṣe ń sọ wípé 2022 lẹ máa gba òmìnira, ẹ ò ní òmìnira kankan tí ẹ máa gbà ní 2022. Tí Madam Onítìrí náà bá ń sọ̀rọ̀, á máa ní Olúwa ló rán òun níṣẹ́. Ẹ jẹ́ ká wo ẹni tí Olúwa rán níṣẹ́ ní on the 1st of January 2023. Bẹ́ẹ̀ ni, ẹni tí Olúwa tó rán ní iṣẹ́ ní on the 1st January 2023. Mo fi ìgbẹ́kẹ̀lé mi, mo fi búra ohun tí mò ń sọ. Mo fi ayé mi, mo fi búra ohun tí Olúwa sọ fún mi. Kò sí ohun tó sọ fún mi tí mo sọ síta o tí kò ṣẹ o. Bẹ́ẹ̀ ni, Onítìrí ó ní lọ́kàn, ṣùgbọ́n kò lè gba òmìnira fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìyẹn nìyẹn. Paper work, paper work kò lè gba òmìnira fún yín ní Nàìjíríà. Tó bá gba òmìnira fún yín, ẹ gbọ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá Nation, mo máa surrender ara mi kẹ́ sọ mí lókùúta pa. Mo fi ayé, mo fi ọ̀run búra ẹ̀ níwájú ohun tí ọba Gorataji, èyí tó nílẹ̀, èyí tó ní ọ̀run, èyí tó fi wọ̀n mí nínú ìran. Tó bá gba tí Onítìrí, mo tún sọ lẹ́ẹ̀kan sí, Madam Onítìrí, tó bá gba òmìnira fún yín ní 2022 gẹ́gẹ́ bí ó ti sọ ẹ̀, tó bá ti di 1st January 2023, màá surrender ara mi fún ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ sọ òkúta pa mí títí tí ẹ̀mí máa fi bọ́ lára mi. Èmi Baba Confam JP, èmi ni mo sọ bẹ́ẹ̀. Mi ò tí ì sọ rí kó fail, ṣùgbọ́n tí Onítìrí yìí bá fail sẹ́, on the 1st of January, ẹ yọjú sí ọ̀dọ̀ wa lówòrò. I will surrender myself kí ẹ sì sọ mí lóko pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.